Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn pé ẹ ń darapọ̀ pẹ̀lú wa lóòrèkóòrè. Ẹ tún ti darapọ̀ pẹ̀lú wa lónìí láti tẹ́tí sí ọ̀rọ̀ ìyànjú ti àkókò yìí. Kí Olúwa Ọlọ́run kó bùkún fún yín.
Àmín. Alàgbà Àkànní, ǹjẹ́ tí ẹ rántí orin kan tá a máa ń kọ ní ìgbà tá a wà ńgbà èwe? Tá ní bùkún mi Olúwa, má jẹ́ kí n lọ lófo. Ó bùkún Abraham, Olúwa bùkún mi. Bùkún mi Olúwa, má jẹ́ kí n lọ lófo. Ó bùkún Abraham, Olúwa bùkún mi.
Àmín.
Àmín.
Ah, ẹ̀kọ́ ìgbàgbé.
Àbí?
Lónìí, olùṣọ́àgùtàn Ọ̀mọ̀wé Kúmúyì ń bọ̀ láti kọ́ wa nípa ọ̀nà sí ìbùkún Ábúráhámù yìí.
Báyìí ìyè àìnípẹ̀kun wà fún ẹ. Ǹjọ́ gbọ́ ìtàn Jésù Kristi ni ẹ wípé alágbé sì kú, a sì sìnkú rẹ̀. Àwọn áńgẹ́lì sì wá, wọ́n sì gbé òkú rẹ̀ lọ sí ọkàn àyà Ábúráhámù ní Paradíṣe. Ara àwọn ìbùkún Ábúráhámù nìyẹn lálẹ́ yìí. Bí Ọlọ́run ti fagilé gbogbo ègún nínú ayé rẹ, tí ó sì wá fún ọ ní àwọn ìbùkún ti ara níhìn yìí, ó tún fún ọ ní ìbùkún ayérayé pẹ̀lú. Bí Olúwa ṣe bùkún nínú ayé níbí, nígbà tó bá rí kọjá lọ sí ọ̀run, ó jẹ́ ẹni ìbùkún. Àwọn áńgẹ́lì yóò wá, wọ́n ó sì gbé ọ lọ sọ́run. Ìbùkún, ìbùkún lónìí, ìbùkún lọ́la, ìbùkún títí òpin ayé rẹ, àti ìbùkún nígbà tó bá di ojú rẹ nínú ayé níhìn yìí, tó wá la ojú rẹ nínú ìbùkún ti ọ̀run títí láéláé ní orúkọ Jésù. Gbogbo rẹ̀ nítorí ti Kristi, ẹni tí ó ru ègún wa lọ. Nísinsìnyí àwa ní àwọn ìbùkún Ábúráhámù. Ọlọ́run ó ka Ábúráhámù sí ọ̀rẹ́. Ìbùkún Ábúráhámù, Kristi yóò pè ọ́ ní ọ̀rẹ́. Ohun gbogbo tó yẹ kó ṣe fún ara rẹ̀ yóò ṣe fún àwọn ọ̀rẹ́ rẹ̀. Mo kí ọ káàbọ̀ lálẹ́ yìí sí ọkàn àyà Kristi, sínú ìbùkún Ọlọ́run àti ìbùkún Ábúráhámù àti oore Ọlọ́run yóò wà títí láéláé nínú ayé rẹ ní orúkọ Jésù. Kí ìbùkún Ábúráhámù tí ó lè wá sórí, tí ó lè wá, tí ó lè wá, yóò wá bọ̀ níbẹ̀ yẹn. Ìbùkún yóò wá bọ̀ níbẹ̀ yẹn. Ìwòsàn yóò wá bọ̀ níbẹ̀ yẹn. Ìgbàlà yóò wá bọ̀ ní ibi tó wà yẹn. Kí ìbùkún Ábúráhámù kí ó lè wá, yóò ṣe àwárí rẹ níbikíbi tí o bá wà lálẹ́ yìí lórúkọ Jésù.
Àmín. Inú mi dùn, mo rí ìbùkún. Àwọn ohun àmúrelé kan wà nínú ọ̀rọ̀ ìyànjú yìí. Bí Ọlọ́run ṣe pe Ábúráhámù ní ọ̀rẹ́, bẹ́ẹ̀ ló ń pè mí lọ́rẹ̀ẹ́ lónìí. Gbogbo ohun tó bá sì lè ṣe fún ara rẹ̀ ni yóò ṣe fún mi.
Àlàáfíà nínú ọkàn yóò wá, ìgbàlà yóò wá, ìsinmi nínú ọkàn rẹ yóò wá. Ẹrù wúwo tó wà lórí rẹ yẹn, Olúwa yóò mú wọn kúrò nínú ayé rẹ lálẹ́ yìí lórúkọ Jésù. Yóò wá ní sórí gbogbo àwọn kèfèrí nípasẹ̀ Jésù Kristi, kí àwa kí ó lè gba ìlérí ìgbàlà, kí àwa kí ó lè gba ìlérí ìsọdọ̀tun pátápátá, kí àwa kí ó lè gba ìlérí ẹ̀mí nípa ìgbàgbọ́. Bí o ṣe tọ̀ Jésù Kristi wá bọ̀ lálẹ́ yìí, tó ń yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀, tó ń yí kúrò lọ́dọ̀ Sátánì, tó ń yí kúrò lọ́dọ̀ ejò àtijọ́ ni, tó ń yí kúrò nínú gbogbo àwọn ìwà ibi rẹ̀ àtẹ̀yìnwá, tó wá sọ́dọ̀ Kristi lálẹ́ yìí, ìbùkún ìgbàlà yóò ṣàwárí rẹ. Níbo ló wà? Yóò wá sí orí rẹ bó o ṣe pinnu nípa ìgbàgbọ́ lálẹ́ yìí wípé Olúwa o, mo wà fún ẹ. Mo ń retí ìgbàlà, Mo jẹ́wọ́ ìgbàlà, mo jogún ìgbàlà rẹ, pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ tí o sì gbàgbọ́ nínú ọkàn rẹ wípé Kristi kú fún ọ lórí igi àgbélébùú ní Calvary fún ìwọ gan gẹ́gẹ́ bí ẹnìkan, tó ó sì jíǹde, a ó gbà ọ́ là. Nítorí ọkàn ni èèyàn fi ń gbàgbọ́, ẹnu ni a sì fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Tìrẹ ni lálẹ́ yìí ní orúkọ Jésù.
Àmín. Múra sílẹ̀ báyìí fún àgbọ̀ngbẹ ìbùkún. Ṣílẹ̀kùn ọkàn rẹ láti gba ìbùkún Ábúráhámù. Ṣùgbọ́n o kọ́kọ́ nílò ìbáṣepọ̀ pẹ̀lú Kristi. O nílò ìgbàlà láti lè rí ìbùkún yìí gbà.
Bí ìránṣẹ́ Ọlọ́run yóò ṣe padà wá láti gbàdúrà fún ìgbàlà rẹ, ṣetán láti gba Jésù. Gbàgbọ́ nínú ọkàn rẹ. Olùṣọ́ àgùntàn yóò gbàdúrà báyìí.
Ó fún ọ ní orí ọ̀fẹ́, okun, agbára láti má ṣe tẹ̀síwájú nínú ìwà ibi yẹn mọ́. Eléyìí ni ìgbàlà. N ó gbàdúrà pẹ̀lú rẹ báyìí bó ṣe dìde dúró, wàá nawọ́ rẹ sókè bó ṣe sọ pé mo gba àdúrà yìí tèmi ní Bàbá ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn èèyàn tí wọ́n fi ìjó lóòótọ́ yìí jọ̀wọ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n mọ̀ pé àwọn ò gbégbé ayé ìwà mímọ́ látẹ̀yìnwá, ìgbé ayé òdodo látẹ̀yìnwá, pàmò mọ̀ pàmò jẹ́ ẹlẹ́bi níwájú yín. Olúwa, wọ́n wá yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ wọn, wọ́n wá gbójú sókè wo Kristi, Kristi nìkan gẹ́gẹ́ bí olùgbàlà wọn. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ dáríjì wọ́n, kí ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ẹ̀mí mímọ́ yín yóò jẹ́rìí nínú ọkàn wọn wípé báyìí wọ́n ti di ọmọ Ọlọ́run. Ìgbé ayé àtẹ̀yìnwá, ìwà àtẹ̀yìnwá, ìgbé ayé ibi àtẹ̀yìnwá kó di ohun àtijọ́, kí ìgbé ayé ọ̀tun kó wọlé wá fún wọn báyìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé agbára láti máa lọ, láti lọ gbé ìgbé ayé ọ̀tun, ìgbé ayé òdodo, ìgbé ayé mímọ́, ìgbé ayé tó dòmìnira bọ́nọ́wọ́ ìdálẹ́bi, ẹ fi fún wọn ní orúkọ Jésù. Ẹ ṣe iṣẹ́ ìyanu yìí, ìgbàlà yìí nínú ayé wọn. Ẹ jẹ́ kí ìjẹ́rìí ẹ̀mí mímọ́ kó wà wípé ẹ ti ṣe é. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú láti máa gbàgbọ́ nínú yín, àti pé kí wọ́n mú ìgbàgbọ́ wọn, kí wọ́n má mú kúrò lọ́dọ̀ yín nígbàkúùgbà. Olúwa, dúpẹ́ torí pa àmọ̀ pé wọ́n ti nígbàlà yìí ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.